Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Mo kí gbogbo ọmọ Yorùbá, a kú èyí o, a kú àforítì, ẹ kú àfaradà, a kú rọ́jú. First note tí mo fẹ́ ṣe, mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ jù. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ wá ni pé ẹ jẹ́ ká pín kẹ́lòmíì ò gbọ́. Àkíyèsí ni mo fẹ́ pè wá sí. Ní ìjẹta mo wà ní ìlú Ilé-Ifẹ̀, ìyẹn ọjọ́ Tuesday. Ní àná ọjọ́ Wednesday mo wà nílùú Ìbàdàn. Àwọn ìlú méjì mo rìn ní àárín ọjọ́ méjì, ó jẹ́ kí n rí nǹkan tó ṣẹlẹ̀ dáradára. Eléyìí ló rán mi létí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà níjọ́ kìíní àná ní ayé Awólọ́wọ̀, tí wọ́n ní riot bẹ̀rẹ̀, tí wọ́n declare state of emergency nílẹ̀ Yorùbá. Wọ́n tún sún wa lọ síbẹ̀ rẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí voice note lọ káàkiri, ẹ pé àwọn ọ̀dọ́ wa sí àkíyèsí. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká ba nǹkan jẹ́, ẹ má jẹ́ ká dá wàhálà sílẹ̀. Àwọn sójà tí wọ́n kó wọlé láti ìlú òkèèrè, wọ́n kó wọn pamọ́ sí òkè ọ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ fẹ́ ká dá ìjà sílẹ̀, kán lè kó àwọn sójà, foreign sójà yìí from Chad, from Niger. Wọ́n ti lé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀, mi lè dákọ̀ iye kan báyìí tí wọ́n jẹ́ ń sìn. Eléyìí la gbọ́dọ̀ ṣàkíyèsí o. Ẹ má jẹ́ kí wọ́n á sé wa mọ́lé, àwa ni wọ́n fẹ́ sé mọ́lé torí election ẹ̀rọ tí wọ́n fẹ́ ṣe yìí ni. Á dára kó ní kálukú ká ṣe ní tá a bá fẹ́ ṣe ní wọ́ọ́rọ́wọ́. Ẹ má jẹ́ ká sunlé, ẹ má jẹ́ ká sun báǹkì. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí káàkiri. Ẹ wàhálà tí wọ́n fẹ́ dá sí wa láàrin ó ti ṣẹlẹ̀ sí wa rí. Ẹ jẹ́ kí àwọn àgbààgbà wa ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká pè wá sí àkíyèsí, ká pè wá, ká rán wa létí ìtàn, torí pé a ò mọ̀ tàn ló ń fa ogun sínú ayé wa. Tí a bá mọ̀ tán ni, tí a sì máa ń rántí ìtàn, irú Tinubu ò ní jáde lásìkò yìí bó ń fẹ́ ṣe ààrẹ ilẹ̀ Nàìjíríà, torí pé ó ti fa ogun. Àwọn kan ti fa ogun yìí ní ìṣíwájú rí, ogun yìí padà wá já wọn. Eléyìí ló yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún wa. Ó yà mí lẹ́nu, ẹ wo ìyà tó ti fi jẹ àwọn ọmọ Yorùbá látẹ̀yìnwá. Ẹ wo COVID-19, wọ́n ń pín nǹkan fún àwọn èèyàn ní apá ibìkan lókè ọ̀yà. Wọ́n ti àwa mọ́lé ń bí oúnjẹ tiwa, wọ́n ní ká máa kó pamọ́ sínú ilé, wọ́n pín fún àwọn èèyàn wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Owó tán tó ń pín lọ́wọ́lọ́wọ́ báyìí, owó tí ò sí tán tẹ̀ yìí. Central Bank of Nigeria ń gbé owó lọ sí North pẹ̀lú mọ́tò, wọn lọ pín owó fún àwọn èèyàn ní abúlé káàkiri. Wọ́n fi ìyà jẹ àwa ńlẹ̀ Yorùbá, àrówó gbà. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ilẹ̀ Yorùbá ni wọ́n dojú ẹ̀kọ́. Mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Yorùbá sọjí. Ẹ gbàgbé lórí ọ̀rọ̀ ẹgbẹ́ kan ló lè ṣe, ẹ gbàgbé lórí ẹnìkan ló lè ṣe. Ẹ jẹ́ kí àwa Yorùbá wá ojútùú sí ọ̀rọ̀ wa báyìí báyìí báyìí. Ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ọmọ Yorùbá gidi ni mò ń pè. Mi ò pe àwọn half caste tó wà láàrin wa. Tẹ́ bá ti ń dákọ̀ àwọn half caste, àwọn yẹn ni ó sùn máa so ikú sọ̀bẹ, ni ó máa sojú sẹ́yìn, ni ó máa di láwọn ń jà fún wa, ni ó máa ṣe nǹkan míì, ni ó máa láwọn lọ sábà Fúlàní, pé àwọn lọ sin Fúlàní, àwọn fẹ́ sìn wọn káwọn lè rí nǹkan kan gbà. Bẹ́ẹ̀ irọ́ náà máa bá bọ̀ bẹ̀. Eléyìí ni mò ń pe àkíyèsí ẹ̀yin ọ̀dọ́ sí. Ẹ má jẹ́ kán lò wá, ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká jólé, ẹ má jẹ́ ká sun mọ́tò, ẹ má jẹ́ ká ba nǹkan jẹ́. Wọ́n fẹ́ kó àwọn sójà tí wọ́n ti kó pamọ́ síbẹ̀ yẹn wá bá wa ń bí báyìí, kán lè gba ilẹ̀ wa tán finally ni. Eléyìí náà fẹ́ fi parí gbogbo ègé tán gé, wọ́n ó sì gbà tán finally. Whosoever come to power kò lè stop wọn, except tí àwa Yorùbá bá lu ọgbọ́n. Ẹ̀yin àgbààgbà wọ̀nyí, ẹ má báyé jẹ́ tán o. Ẹ ti bẹ̀rẹ̀ sí bàjẹ́ ibi tí ẹ bàjẹ́ dé yìí. Ẹ padà sí àyè yín, ẹ pè àjọ tó nírònú, ẹ pera yín papọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí káàkiri. Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn àgbààgbà, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn ìjọba. Àwọn ọmọ Yorùbá tó wà ní òṣèlú, orí wọn ti dàrú tiwọn, wọn ò mọ tán ṣe mọ́, ayé wọn ti bàjẹ́. Wọ́n tún jó ijó ìranù kípa àwọn ń kàǹpé lọ́wọ́ tá a wà yìí. Pẹ̀lú ìyà tó ń jẹ wọ́n yìí, èló náà fẹ́ fún wọn? Wọn ò rówó gbà, owó wọn gan ò rí ná, Wọn ò rí lò, wọn ò rí nǹkan rà lọ́jà, wọn ò rí owó change. Ọlọ́pàá yarí títì lánàá, ó mú mọ́tò mọ́lẹ̀, ó láfi tán bá fún un ní new note, ó lóun ní gbà ó láìsẹ̀ láìrò ní ọ̀nà Ìbàdàn nígbà tí mo fẹ́ wọ Ìbàdàn. Ṣebí Nigeria Police ní ilé ìlànà sọ pé ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè wa, ẹ jẹ́ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá. N tó lè kó wa yọ lélẹ́yìí o, ìníṣẹ́ fi máa wà ní ara òfin ní wa mọ́. Ìyà tá à ń jẹ ti pọ̀ jù, kò sí ìdàgbàsókè olówó kan nílẹ̀ wa, a sì ronú, a sì ń jójó orí burúkú káàkiri inú oòrùn, ẹ̀ ń jójó òṣèlú kiri. APC ní ó wọlé, PDP ní ó wọlé. Látọdún ẹ ti ń dìbò, kí ni ìyípadà tó bá lé ayé yín? Ẹ jẹ́ ká ronú àwọn ọmọ Yorùbá o, ó tó gé, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin àgbààgbà, ẹ pé àwọn ọ̀dọ́ wa o, ẹ má jẹ́ ká dà lóru o, ẹ má jẹ́ ká jó, ẹ má jẹ́ ká sunlé o. Ká má declare state of emergency tó wà lọ́kàn wọn tó fẹ́ ṣe fún wa nìyẹn o.